Àti kékékékéké àti sọ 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 sọ, bóyá àwọn bàbá wa ìyá tiẹ̀ gbọ́ pé bí Nàìjíríà ṣe rí rèé, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n kọ etí ikún sọ̀rọ̀ wa. Kì í dẹ̀ ṣe wípé wọn ò mọ̀, ṣùgbọ́n torí pé wọ́n ìkà ó wà nínú wọn. Ẹ wo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní 2022, 2023, kí wọ́n tó dìbò, ariwo tá à ń pa fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ni wípé kò sí nǹkan kan nínú ìjọba tí Tinubu fẹ́ lọ ṣe, wípé kì í ṣe ìbò ló yẹ ká sá eré ẹ̀. Mo máa ń sọ, mo dẹ̀ ń tún sọ, Tinubu as a person is my best person, torí mo wo Tinubu, mo study ẹ̀, mo ráwọn qualities kan lára ẹ̀ tó wù mí, tó ń pè ní the leadership quality. Tinubu ni ó wù mí, mo dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n when it comes to Nigeria, ruling Nigeria, mo hate Tinubu and I will never deceive you. Máa sọ ìdí tó fi rí bẹ́ẹ̀ fún yín. Tinubu ò kì í ṣe ẹnìkan tó jẹ́ pé ó ní agbára láti kápá Nàìjíríà, torí Nàìjíríà tá à ń wò yìí, the power behind ruling this country, ó láwọn tó wà lọ́wọ́ ẹ̀. Àwọn tí agbára yẹn dẹ̀ wà lọ́wọ́ wọn, àwọn yẹn gangan gangan ni wọ́n ń pàṣẹ ẹni tí wọ́n bá fẹ́ kó wá rule. Either you people believe me or not, ṣe rí president tí Tinubu dà lẹ́mìí, ó ní nǹkan tí Tinubu fi negotiate tí Tinubu fi rí ticket yẹn gbà. Wọ́n mọ̀ pé Tinubu ò ṣe é control. Wọ́n dẹ̀ ti sọ kó Tinubu lójú pé this man, a ní lè control ẹ, kò ní gbọ́rọ̀ sí wa lẹ́nu mọ́, ẹ má jẹ́ ká fún ní ticket. Wọ́n ti conclude, wọ́n ti gba ticket, wọ́n ti fi lẹ́lòmíì lọ́wọ́. But eventually Tinubu jáde, wọ́n gba ọ̀nà kan yọ sí Tinubu, Tinubu jáde sí wọn lọ́nà mẹ́ta. Àwa tá wà nísàlẹ̀ bí lọ̀rọ̀ òye, but àwa tá wà into media tó jẹ́ pé findings làwa ń ṣe lójoojúmọ́. Findings làwa ń gbámú, làwa fi rí òtítọ́ yẹn tá fi jí sí yín sìn pé ọ̀nà tí Tinubu gbà yọ sí wọn ni wọn ò ṣe ní, wọn ò ní choice. Òun náà sọ pé okay, let us, ọmọ burúkú yìí, wọ́n má lọ bá tiwa jẹ́, ẹ jẹ́ ká fún. Wọ́n wá gbé jòkó based on agreement. Wọ́n fún ní agreement, wọ́n jọjọ reach agreement, wọ́n fún ní conditions. Tinubu tó dẹ̀ jẹ́ pé bàbá mi desperate gidi to be the president of Nigeria, ó dẹ̀ agree to their conditions tó ń gbé fún. Wọ́n sọ fún yín, wọ́n mọ ṣọ̀nà, wọ́n ṣe ná, wọ́n ṣe omi, wọ́n ṣe gbá. You believe that is number one thing tó bá sọ pé èèyàn ṣe ìjọba, kì í ṣòun ní number one. Number one, màá sọ fún yín kẹ́ ẹ gbọ́, is security lórí life and property. Orílẹ̀-èdè tí ó bá ti miss yẹn, ó ti miss gbogbo eléyìí tó kù, because if there is no security on life, if there is security on property, there is assurance pé hospital tó kọ́, wọ́n lè bọ́ǹbù ẹ̀ dànù. School tó kọ́ tó lọ ṣiṣẹ́, wọ́n á sọ di yẹ̀pẹ̀ within the seconds. Ọ̀nà tó ṣe, wọ́n á ju bọ́ǹbù, wọn bá gbogbo ẹ̀ jẹ́. Kò sẹ́ni tá gbé òun òjú bọ́ǹbù kan gbà jẹ́, kò sẹ́ni tá lè gbà á when there is no security. So all those things will be useless. Number one tí gbogbo orílẹ̀-èdè àgbáyé tó gbọ́ tó ń múlò, tí Amẹ́ríkà ń lò, tí wọ́n fi ń di Amẹ́ríkà lẹ́ni, tí wọ́n kọ́kọ́ ń consider is security of lives and property.
Anybody tó bá fẹ́ jẹ president Nàìjíríà, tí ò bá ti ready àti tackle ẹ̀, kò lè succeed. Àwọn àṣírí kan tún jáde sí i tí mo tún fẹ́ sọ fún yín. Ó ti tú jáde, ó ti pẹ́, but míì tún ti ń jáde, tó tún ti ń fara hàn. Ẹ bá mi share program yìí, kò ní bàjẹ́ fún mi. Ìrọ́wọ́ yín, ẹ̀yin tèmi ní YouTube, mi ìrọ́wọ́ yín o. Okay. Àṣírí míì tún ti tú jáde tí mo máa sọ fún yín lẹ́nu. Nígbà election, máa pariwo, kò sí kan tí Tinubu lè ṣe. Tinubu ti wà on condition, wọ́n ti gbé sórí conditions tí ò dẹ̀ nílé, terms and conditions tí ò dẹ̀ ready àti yẹ. Òun lẹ rí o, ara àwọn condition yẹn lẹ ṣe rí tí Tinubu tó fòdì ọwọ́ ẹ̀ tí ò lè ṣe anything. Ìgbà tí Goodluck Jonathan tó di president country, wọ́n gbé sórí terms and conditions, torí pé kí ni wọ́n jẹ́ kó yé pé tá a fẹ́ rèé. Mo ti sọ̀rọ̀ yẹn fún yín rí dáadáa. Chief of staff ti Jonathan, ọmọ ìlú wa ni. Ó ní tó ṣẹlẹ̀ lápá abẹ yẹn tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé pẹ̀lú bó jẹ́ chief of staff, ó níbi tí ẹnu ẹ dé ní presidency. Àwọn Fúlàní, àwọn aráabí, àwọn ni wọ́n control presidency yẹn. Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ lénìí tí omijé ṣe ń wá sójú mi ni wípé ẹ̀yin bàbá wa, ẹ dẹ̀ mọ̀ gbogbo eléyìí. Ọ̀rọ̀ agbára láti sọ̀rọ̀, láti jà fún wa, ó dẹ̀ wà lọ́wọ́ yín, torí ẹ jẹ́ kí àwa ọ̀dọ́, ẹ jẹ́ kágbára yẹn sí ní ọwọ́ tiwa. Ẹ̀yin lẹ̀ ń speak fún wa. You are the spokers. Ẹ dẹ̀ mọ̀ gbogbo àṣírí wọ̀nyí, ẹ mọ̀ gbogbo òtítọ́ wọ̀nyí, but yet ẹ ignore ẹ. Ẹ dẹ̀ jẹ́ kí ẹ dẹ̀ ń fi ẹ fi bọ́ǹbù sórí òrùlé, ẹ dẹ̀ ń sùn. Ní ọdún, I think it should be 2019, àwọn orílẹ̀-èdè United Arab Emirates, òótọ́ Arab country ní orílẹ̀-èdè yẹn, ṣùgbọ́n bó ṣe jẹ́ Arab tó, wọn ò gbàgbàkúgbà, wọn ò gba nonsense láàyè, torí àwọn build orílẹ̀-èdè wọn to best taste. That is Dubai. Wọ́n build orílẹ̀-èdè wọn kó rẹwà, kó wuni, kó dáa. Wọn ò gbàgbàkúgbà, wọn ò gba nonsense. Àwọn orílẹ̀-èdè yẹn wá release àwọn orúkọ kan jáde. Lára àwọn orílẹ̀-èdè, lára àwọn orúkọ tí wọ́n release, a sitting minister tó ń bá Buhari ṣèjọba, ó wà nínú orúkọ yẹn tí wọ́n sọ pé lára àwọn tí wọ́n release yìí o, ẹni báyìí ó wà lára àwọn tí wọ́n ń sponsor àwọn Boko Haram àtàwọn ISWAP. Sitting minister. That is Pantami. Nàìjíríà, nítorí pé kí ni ìdùnnú wọn ní bó ṣe ń lọ yẹn, then the power that be, wọ́n fẹ́ kó rí bẹ́ẹ̀ títí di ọ̀la ọlọ́la. Kò sí nǹkan kan tí ìjọba Nàìjíríà ṣe lè lórí. Ordinary pé kí invite ẹ̀, kí DSS tiẹ̀ invite ẹ̀, kó tiẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé wọ́n máa sọ pé ìwọ ló kọ́ sọ àwọn Boko Haram. They didn't do it. Wọn ò ṣe é. The same time, orílẹ̀-èdè Amẹ́ríkà tún release orúkọ. Nígbà yẹn, orúkọ Ali Modu Sheriff ó jáde, orúkọ Pantami ó jáde.
Ní àwọn tó jẹ́ pé àwọn gangan ni the brain behind Boko Haram. Títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò ṣe anything lé lórí. Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò gbé ìgbésẹ̀ kankan. Ìyẹn lèmi fi sọ fún yín wípé Tinubu sọ pé òun fẹ́ wá ṣèjọba, Tinubu ò lè rí ìjọba yẹn ṣe, torí àwọn agbára tó wà lẹ́yìn ọ̀rọ̀ Nàìjíríà, wọn ò lè jẹ́ kó rí ṣe. Ẹ̀yin tẹ́ ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́, ẹ fúnra yín, ẹ sọ fún mi bóyá Tinubu wà successful nínú ìjọba ẹ̀ yìí or not. Kí láǹfààní títì tí bàbá ṣe tó wò lè gbàbẹ̀? Ibi tó wá mú mi sọ ọ̀rọ̀ tí mo fi jáde òun làwọn eléyìí o. Number one, Tinubu as the president of Nigeria, ló bá wa ká ọwọ́ insurgents, àbí kí ló máa ń pè, ṣó ká ọwọ́ ẹ̀ kò ní ilẹ̀ Yorùbá ìgbésùmọ̀mí? Number one question. Ǹjẹ́ ó bá wa fi òpin sí kidnapping? Ǹjẹ́ wọ́n tiẹ̀ launch Operation Crush Kidnappers? Ǹjẹ́ wọ́n launch ẹ̀? Ǹjẹ́ wọ́n ṣiṣẹ́ lé lórí? Àsìkò tiẹ̀ gangan, wọ́n ti pa ọ̀gá sójà, wọ́n kidnap ẹ̀, wọ́n dẹ̀ pa, wọ́n lọ rí òkú ẹ̀ nínú igbó. Àsìkò bàbá, wọ́n ti pa ọ̀gá ọlọ́pàá, wọ́n rí òkú ẹ̀ nínú igbó. Àsìkò bàbá, wọ́n pa ọba aládé, wọ́n rí òkú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì. Àsìkò bàbá, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ tí ó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ nǹkan ìbànújẹ́. Mò ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń sìn yìí o, ìsọ̀rọ̀ ibi míì. Tinubu sir, you cannot fool us. Àmọ́ politics tí bàbá ń play, tẹ́ ẹ̀ bá mọ̀ èyí tẹ́ ẹ̀ ń wò mí, kò sí a single day tí àwọn bandits, tí àwọn Boko Haram, àwọn terrorists wọ̀nyí, kò sí ọjọ́ kan tí wọ́n pa èèyàn less than 300 to 500 ní Nàìjíríà táwa nú ẹ̀yìn. Mi ì exaggerate o, mo fún yín ní fact. Kì í ṣojú kan náà ti pa wọ́n o. Wọ́n lè pa 50 níbí, kan pa 10 níbí, kan pa 20 níbí, kan pa 5 níbí. Tá a bá calculate gbogbo ibi tó ti pààyàn, kò sí èdè ẹ̀mí tó bọ́ tí ó less than 500 people. But the fact remains that àwọn oníròyìn, wọn ò ní jẹ́ pé gbogbo ẹ̀ àfẹlẹ́ tó bá ti wà obvious tí ò ṣe é bò. Ara àwọn iṣẹ́ tí Tinubu ṣe ni, because àwọn oníròyìn fẹ́ dance to the tune of bàbá. Bàbá mọ bó ṣe lè mú wọn mọ́lẹ̀, bàbá mọ bó ṣe lè rà wọ́n. Ìdí tẹ́ ẹ̀ ṣe ń gbọ́ gbogbo eléyìí ní ọ̀pọ̀lọpọ̀ yìí, if not, ojoojúmọ́ lẹ máa máa gbọ́ announcement, wọ́n pààyàn 10 níbí, wọ́n pa 50 níbí. Wọn ò lè sọ jáde torí pé kí ni bàbá ti fi kan dí wọn lẹ́nu. Àwọn tó ṣẹlẹ̀ ní Taraba, tó ṣẹlẹ̀ ní Plateau, tẹ́ ẹ gbọ́ pé wọ́n pa 70, wọ́n pa 80, wọ́n pa 120, tẹ́ ẹ gbọ́ ní Benue, ó dín ní 200 plus èèyàn. Gbogbo wọn tẹ́ ń gbọ́ yẹn, ó ti kò ṣeé fi pamọ́ lẹ́sẹ̀ ń gbọ́. Àwọn ibi tó ti pa 10, tó ti pa 20, mélòó lẹ̀ ń gbọ́? Wí àràsọ́dẹ̀ ìṣẹ̀lẹ̀ adẹ̀ ń gba information, à ń gbọ́, ṣùgbọ́n ẹ̀yìn rí kí news gbé. Ìmí gan tí news bá gbé, kò jọ wá lójúmọ́, kò jẹ́ àti rí pípé normal thing ẹ̀ wọ́n gbọ́ sáà gbọ́dọ̀ pààyàn gan-an, àti rí bí nǹkan tó jẹ́ ní tó jẹ́ kókó. Ẹ̀yin àgbààgbà, ẹ dẹ̀ rí eléyìí, ẹ mọ bó ṣe ń lọ, bó tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀. Thank you, my brother Ajayi Emmanuel.
Táíwò Kíkẹ́ Fásánmi, mo kì í sà ẹ̀ mà ẹ káwọ̀ mà. Alára pé ẹ ṣé gan, mo dúpẹ́ o. Òkìkí Ọlá, mo kí yín, ẹ káàbọ̀. Fọwọ́kànmí TV, mo kí yín, ẹ káàbọ̀. Ọlásùnkànmí, gbogbo yín mo kí mi lólódì ẹnì kọ̀ọ̀kan o. Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ẹ má bá mi pín, ẹ bá mi ṣí ẹ kó lọ. Màmí ewé túkà, ẹ bá mi pín, ẹ bá mi ṣí ẹ, kò ní bàjẹ́ fún yín mà. Bàbá mi Kẹ́hìndé Òsèlì, ẹ bá mi pín, kò ní bàjẹ́ fún yín o. Nísìnyí, ọ̀sẹ̀ tó lọ, olóyè èèyàn tí wọ́n pa ní Benue. Adéwálé Abdulwasiu, thank you, God bless you. Olóyè èèyàn tí wọ́n pa ní Benue lọ́sẹ̀ tó lọ. Èyí tí mò ń gbìyànjú àti mú jáde fún yín ni wípé àwọn tí wọ́n pè ní agbésùmọ̀mí, àwọn terrorists yìí, they are still killing Nigerians. And I can assure you, not Nigerians alone. They are killing the Yorubas. Wọ́n ń pa àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ẹ jẹ́ kí tí wọ́n ṣàlàyé kan fún yín kí tó wá lọ sínú kúkúdùn ọ̀rọ̀ tí mo fẹ́ tán fún yín, àṣírí tó tú jáde kí tó lọ bẹ̀. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín. Ṣé mo fún wọn sọ̀rọ̀ kidnapping? Kidnapping méjì ló wà ní Nàìjíríà o. Oríṣi méjì ló wà ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ òde mọ̀, wọn ò fura sí, wọn ò ṣàkíyèsí, ṣùgbọ́n ìwádìí làwa ṣe débẹ̀. Ṣé rí kidnapping tó wà yẹn, méjì ni. Ìkan wà tó jẹ́ pé business làwọn fi ń ṣe proper, kán jíyàn gbé, kán dẹ̀ gbowó, kán bá ti gbowó, wọ́n fi wọ́n lẹ̀, kán máa lọ. Ṣé rí yẹn, èyí tó pọ̀ jù nínú wọn, àwọn ọmọ Ìgbò ló ń ṣe. Mi ò ní kẹ́ ẹ má sọ, ẹ má ẹ mi ní kẹ́ ẹ má pè mí lórúkọ, ẹ mọ̀ mi. Òtítọ́ ọ̀rọ̀ korò, and that is why I tag this program Naked Truth. Òótọ́ korò. Kán jí ẹgbẹ́ tàbí kán jí family ẹ, wọ́n tó bá ti wọ́n á bèrè owó lọ́wọ́ ẹ, bó bá ṣe gara sí ló ṣe máa demand fowó. Tó bá rí owó yẹn, ẹ wá negotiate, negotiate títí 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 débì kan. Tó bá ti rí owó yẹn mú wá, wọ́n á tú ẹ lẹ̀ kó o máa lọ. Tàbí táwọn family ẹ bá lọ́wọ́ yẹn kó lẹ̀, wọ́n á fi ẹ lẹ̀ kó o máa lọ. Kidnapping kan nìyẹn. Wọ́n á dẹ̀ make sure àwọn irú àwọn kidnapper yẹn, wọ́n á gbowó lọ́wọ́ ẹ, wọ́n á fi ẹ. Àwọn ọmọ Ìgbò ló ń ṣe yẹn. Wọ́n á disguise ara wọn, wọ́n á múra, wàá rò pé Fúlàní ni wọ́n, wàá rò pé ọmọ òkè lọ́hùn ni wọ́n, Ìgbò ni wọ́n. Ní táwọn ṣe ní tiwọn pé kán jíyàn gbé, kán dẹ̀ gbowó. Ọ̀gá wọn ni Evans. Evans òun ni bàbá wọn, òun ni bàbá àsàlẹ̀ wọn. Náà ṣe ní kejì, kidnapping kejì, ìyẹn ní tàwọn terrorist gangan, either Boko Haram or ISWAP. Ṣé rí ìjínigbé tiwọn, ó yàtọ̀ sí tàwọn ọmọ Ìgbò. Ìjínigbé tiwọn yẹn, either ó sanwó tàbó ò sanwó, wọn á pa ẹ́. They will kill you. Àwọn ló máa gbowó lọ́wọ́, aṣọ yìí tó fẹ́ mú àwọn àgbà lọ́wọ́ ẹ̀, wọ́n á tún pa ẹ́, wọ́n á pa ẹ́ nìyẹn. Àwọn terrorist ló ṣe yẹn. Tó bá jẹ́ odindi mọ́tò ni wọ́n kidnap tí wọ́n rí àwọn èèyàn ẹ̀kọ́, out of bóyá mọ́tò yẹn, bóyá èèyàn mẹ́fà ló wà nú ẹ̀, nínú mẹ́fà yẹn, wọ́n make sure wọ́n pa mẹ́ta àbí kán pa mẹ́rin. Ó lè jẹ́ èèyàn méjì péré ni wọ́n release. Iṣẹ́ tàwọn Boko Haram nìyẹn, iṣẹ́ tàwọn ISWAP nìyẹn, ní táwọn ń ṣe nìyẹn. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yẹn, pín ètò yìí torí máa sọ àwọn nǹkan kan fún yín kí tó máa lọ. Ṣé ẹ ráwọn méjèèjì tí mo fún yín ní analysis wọn yìí, wọ́n yàtọ̀. Kidnapping ti Ìgbò, táwọn bá ti jí ẹ gbé, Ìtò lè mú kán pa ẹ́ òun ni táwọn èèyàn bá kọ̀ tí wọn ò mówó wá, wọ́n lè fìbínú kan yanjú ẹ̀ kán pa ẹ́. Ní táwọn ọmọ Ìgbò bọ̀tọ́ bá béèrè owó tó o dẹ, táwọn èèyàn dẹ̀ rówó mú wá, wọn á tú ẹ lẹ̀. Òun lẹ́sẹ̀ máa rí tó bá jẹ́ lòmíì gbé láàárín ọ̀sẹ̀ kan, wọ́n ti ṣàwùjọ, wọ́n ti sán, wọ́n á fẹ́ nìyẹn lẹ̀. Now, ìkéjì yẹn mo yàtọ̀, wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á pa ẹ́. Ìbéèrè mi wá ni wípé nínú méjèèjì tí mo dárúkọ, èwo ni òpin ti dé bá láti ìgbà tí Tinubu ti wọlé? Mi sọ pé Tinubu ló fà á o. Kidnapping ti wà kí Tinubu tó di president o. Wọ́n ti ń jíyàn gbé. Insecurity ó ti jẹ gàba ní Nàìjíríà kí Tinubu tó di president. So kì í ṣe Tinubu ló ṣe o. Ṣùgbọ́n tí mo ń sọ wípé nígbà tí Tinubu ń lọ bẹ̀, a sọ wípé bàbá ò lè rí nǹkan kan ṣe sí. Ṣùgbọ́n èyí kan ní irọ́ ni, ẹni tó bá débẹ̀ pópin máa dé bá. Tinubu ti wà bẹ́ẹ̀ sí, ó ti lé ọdún 3 báyìí. Kí ni bàbá ṣe sí? Ṣé òpin ti dé bá ìjínigbé? I know what I'm saying. Tí bá sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Eléyìí ń sọ̀rọ̀ pé mo kórìíra bàbá. I am saying this and I am saying the truth. Now, ibi tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ ẹ wá fi mọ̀ dájúdájú pé wàhálà wà òní pé bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé ẹ mọ̀ pé orílẹ̀-èdè míì ti wà nínú Nàìjíríà tí ò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀? Ṣùgbọ́n Yorùbá Nation òun ni wọ́n lè dí mọ́, òun ni wọ́n lè lù gàba mọ́, òun ni wọ́n lè ṣàgbára sí. There is a country inside Nigeria now tí wọ́n ń pè ní the Republic of the Caliphate. Ó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn Boko Haram gba àwọn apá kan ní northern part of Nigeria. Wọ́n gba local government yẹn, ó dàbí local government bíi mẹ́ta. Ẹ mọ̀ pé ilẹ̀ wọn tóbi lọ́hùn, so local government mẹ́ta lọ́hùn yẹn, ó lè tó di state kan nílẹ̀ Yorùbá mi. Wọ́n gbà á, wọ́n dẹ̀ gbé ní the Republic of the Caliphate àbí the land of the Caliphate, that it is an independent country. Nàìjíríà ò tó bẹ́ẹ̀ wọ́ bẹ̀, wọn ò lè débẹ̀. The question is this: ṣé Nàìjíríà ò mọ̀ ni? Torí kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ibi tí à ń sọ yìí o. Wọ́n ti gbà tipẹ́, wọ́n kàn gba, wọ́n tún gbalẹ̀ mọ́ bí ẹnu tí Tinubu débẹ̀, wọ́n ti gba àwọn ìlú kan, wọ́n ti gbà máa ra caliphate wọn. Mò ń béèrè, ṣé ìjọba wọn ò ní agbára tí wọ́n lè fi tákù wọn ni? This is a very sensitive question tí mo ń béèrè. Tó bá wá jẹ́ pé Nàìjíríà sọ pé àwọn ò lè tákù wọn, then the whole world should stop calling Nigeria giant of Africa. You are giant for nothing. Kí lè sẹ́yìn àwọn èèyàn lọ training fún nínú iṣẹ́ ológun? Why do we have army generals, brigadier general, major general, lieutenant general, full-time general, colonel, major, lóríṣiríṣi? Kí wá ní ìdí tẹ́ ṣe ń send wọn lọ, tó ṣe ń ṣe training, special training and so on and so forth, if they cannot face these people and defeat them totally in this country called Nigeria? Kò ní lè ṣeé ṣe. Ìdí ni wípé mo sọ̀rọ̀ kan ṣáájú nígbà tí mo bẹ̀rẹ̀ ètò mi. Mo ní anybody tó bá fẹ́ wá ṣe president, wọ́n máa gbé wọn sórí terms and conditions. Lára terms and conditions wọn ni wípé ẹ fi Boko Haram nù sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiwọn, má gbé iná wojú wọn o. Tó bá gbé iná wojú wọn, ìjọba ẹ̀ máa parí o. Ìdí ni wípé wọ́n ti sọ fún wọn, àwọn náà dẹ̀ gbà, tí ò dẹ̀ sí pé wọ́n ní wọ́n ní mọ́. Ìdí jẹ́ ṣe ní gbogbo president tó débẹ̀ tí wọn ò ṣe lè win ní Boko Haram nìyẹn. Tó bá jẹ́ nípa pé agbára Orílẹ̀-èdè láti lè ṣẹ́gun àwọn Boko Haram, Nàìjíríà ní gbogbo nǹkan tẹ́ lè fi ṣẹ́gun wọn. Ṣùgbọ́n wọn ò ní no. Látọjọ́ tí Boko Haram ti bẹ̀rẹ̀, ẹ sọ fún mi, president mélòó ló lọ kojú Boko Haram kó n fẹ́ defeat wọn? Ẹ sọ fún mi kẹ́lẹ́ fi jáwọ́ mi. Tell me how many presidents. Is it Ọbásanjọ́ àbí Yar'Adua or Jonathan? Is it Buhari àbí Tinubu? No, ẹ sọ fún mi, mélòó nínú wọn ló sọ pé àwọn kojú Boko Haram? It is a great lie. Wọ́n tó yẹn náà. Tẹ́ bá rí tán sọ pé wọ́n gbé helicopter, wọ́n lọ síbi tí Boko Haram wà, wọ́n lọ face. Fíìmù ni wọ́n ń ṣe fún wa. Reality lẹ gbọ́ yẹn. Fíìmù, fíìmù, Hollywood fíìmù ni wọ́n ń ṣe fún wa. Torí pé kí ni? Àwa la gọ̀ jù ní Nàìjíríà. Àwa ti gọ̀ jù. Gbọ̀ngàn súrò dídà rẹ̀ òní gbogbo yín pátá. Nàìjíríà tí president yìí ti kú, tí wọ́n dẹ̀ gbẹ́ lómi kó wá ṣe president lé yín lórí. Yet a sì láwọn tó sọ pé bàbá ńlá irọ́ ni, kò sí kan tó jọ bẹ́ẹ̀. Mo ti ẹ̀rí daddy mi kan tó message mi tó ní, "Ọmọlúkà, má sọ ọrú ẹ̀ mọ́. Mo mọ ìkúkú kò yẹ kó máa sọ ọrú kan bẹ́ẹ̀ yẹn, má máa bá wọn sọ ọrú ẹ̀. Ẹ̀ kí ló jẹ́ bẹ́ẹ̀?" Níbi tí ojú làdé lẹ́ni, my brother, my sisters, my mommy and daddy tẹ̀ ń wò mí, money can do anything. Ibi tí mo wà yìí, original mi, níbi tó yìnbọn bá yé jẹ́ dé ni o, original mi gẹ́gẹ́, ìbí Ọmọlúkà gangan gangan, mo lè wà nínú yàrá mi. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yóò lè jẹ́ fake mi ni mò ń bá yín sọ̀rọ̀. Programming ní wọ́n á clone ẹ, ògidì ẹ, a máa jayé, a máa mu tíì, a máa mu champagne, a máa gbádùn ara ẹ nínú yàrá. Fake á jáde, àwa forí máa la gbogbo nǹkan tó kù jáde. Yet people don't believe it. There is something they call mask. Àwọn èèyàn ń lò dáadáa. Wọ́n á build ojú mi exactly ojú nípa àwọn fíìmù, àwọn bó ṣe ń lọ. Ẹ lọ wo Terminator. Gbogbo kíní tẹ́rí náà rìn dẹ́rù pé commando yẹn kì í ṣe commando. Wọ́n build ẹ̀mí, wọ́n dẹ̀ ṣe ojú commando, wọ́n wọ̀ ọ́ fún gbogbo bá ṣe ń yìnbọn sí tí erin wà nínú ìyẹn. Wọ́n ṣe é tó ń build ojú commando tó ń wọ̀ sójú ẹ̀ ní tẹ́ fi rò pé òun gangan ni, kì í ṣe òun. Technology ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ṣe mask fún ẹ, wàá wọ̀ sórí. Wọ́n lè ṣe mask Tinubu fún mi, màá wọ̀. Tinubu, tẹ bá pàdé mi, Tinubu lẹ máa pè mí, Tinubu lẹ máa pè mí. Wọ́n á wá èèyàn tó ní the same, ẹni tó ní the same stature pẹ̀lú ẹni tí wọ́n fẹ́ lò. Tó bá jẹ́ ẹni tó ga jọgbọ́n ní bíi ti bíi Buhari ń gbà yẹn, wọ́n á lọ wá èèyàn tó ní jọgbọ́n bíi tiẹ̀, wọ́n á tẹ̀ wọ́ kíní yẹn sí. Ṣó fẹ́ bọ́ sọ sílẹ̀ fún yín tẹ́ fẹ́ fi mọ̀ pé ó wọ̀ ni? Ṣé ẹ mo bí yín, mo challenge yín, ẹ̀yin ti rí bí tí Buhari tó ti bọ́ sọ lẹ̀ rí tẹ́ fẹ́ fi mọ̀ ara ẹ̀, tẹ́ fẹ́ fi rí ara ẹ̀, tẹ́ fẹ́ fi mọ̀ bóyá ṣe ló wọ̀? Gbogbo lọ́jọ́ ayé mi, bí ibi tí Buhari ti bọ́ sọ rí tó ti wọ singlet nìkan bíi tí ìrírí láyé, kò bọ́ sọ fún yín. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ bóyá ṣe ló wọ nǹkan tó wọ̀? Nàìjíríà ló gọ̀ jù láyé. Wọ́n tàn yín, ẹ̀tànra yín, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ gbàgbọ́. Kí ló dé tó jẹ́ sí i tó parí ìjọba ni wọ́n ṣe declare ikú ẹ̀? Ẹ jòkó síbẹ̀ kẹ́ máa tanra yín jẹ, máa gọra yín. Nàìjíríà ó wà lọ́wọ́ àwọn alágbára ńláńláńlá tó dẹ̀ jẹ́ pé àwọn tá a sọ yìí, wọ́n ti lẹ ìdí àpò pọ̀ pẹ̀lú àwọn ará òkè ọya, pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n ń dá àrà tó wù wọ́n. Ìdí tèmi ṣe blame Tinubu ni wípé a ti sọ fún wọn tẹ́lẹ̀ ipe kò sí tẹ́fẹ́ lọ ṣe ń bẹ̀ yẹn, wọn ò ní jẹ́ ìṣe anything. Ogun àsọtẹ́lẹ̀ lọ̀rọ̀ tèmi lọ́dọ̀ wọn, kì í kò yẹ kó parọ́ tó bá gbọ́n. Mo ṣe náà.
Ogun àsọtẹ́lẹ̀ ni kò yẹ kó parọ́ tó bá gbé. Torí pé kí ni? Mo ti pariwo títí títí títí, mo ti kékékéké nígbà yẹn pé tí wọ́n ń jẹ́ kí Tinubu ṣe anything. Àrí nínú yín tó gbógun ti wá, tó ló lè ní wá, tó ní jàgùdà ní wá, ó lọ́ta Yorùbá ní wá, kò sí jáde wá pè. Ọ̀pọ̀ gbogbo ẹ̀ pápátá, Tinubu ṣáà di president. Ó di president, ó fọmọ yín ṣe chief of army staff, ó fọmọ yín ṣe olórí àwọn ọlọ́pàá, ó fọmọ yín ṣe olórí custom, ó fi Yorùbá ṣe olórí immigration, ó fi Yorùbá ṣe olórí EFCC, ó fi Yorùbá ṣe olórí DSS. Upon that, kí ni ìyàtọ̀ nínú ìgbà tí wọn àtàsìkò yìí? Ìwọ tó ń wò mí dẹ̀ jẹ́ olóṣèlú tó gbàgbọ́ nínú wọn Nàìjíríà, ìwọ ni mò ń bá wí. Kì í ṣàwọn olóríire tó ti ń wò mí tipẹ́tipẹ́ kẹ́lẹ̀ gbàgbọ́ nínú òmìnira ọmọ káàárọ̀ oòjíire, àwọn kọ́ ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ìwọ tó ṣe ń wò mí bóyá for the first time, tó dẹ̀ believe in one Nigeria, ìwọ lèmi ń bá sọ̀rọ̀. Kí ni difference tó wà ní ayé Buhari àtayé Tinubu as regards security? Tá bá tún ní ká sọ̀rọ̀ infrastructure, ṣe ló yẹ kí Yorùbá máa jubilate, ká máa jó, ká máa yọ̀? Mélòó ni Tinubu ti ṣe nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé àwọn agbára kan wà tí wọ́n ń control. Tinubu dẹ̀ ti buwọ́lùwé láti comply, ó ti agree to terms and conditions. So therefore, ó níbi tó lè lu agbára mọ́ as president. Mo mọ tí mò ń sọ o. Kí n tó wá máa lọ, ẹ jẹ́ kí wá sọ bó ṣe ń lọ fún yín. Fálànà ṣe conference kan. Fẹ́mi Fálànà ó grant bóyá interview náà, bóyá ó give speech níbi kan ni. Ó wá sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Ali Modu Sheriff wípé is the founder or the leader of Boko Haram. Your current vice president allegedly is part of the team tí wọ́n build the Boko Haram. Ali Modu Sheriff, El-Rufai is part of them to build the Boko Haram tí wọ́n gbé wá. Ṣé rí tí mo ṣe sọ tí mò ń sọ yìí, mi ò kàn ní ṣaláì má sọ. Ìdí ni wípé Nàìjíríà fúnra wọn, wọ́n mọ̀ pé kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe lé lórí. Ali Modu Sheriff yẹn wà láìfo, ó yan fandafanda nílùú. El-Rufai ó ṣe mínísítà, ó ṣe president, ó ṣe gómìnà. Pantami ó ṣe mínísítà, after tó ṣe mínísítà tán, ó yan fandafanda kiri o. Ẹ tiẹ̀ wá gbọ́dọ̀, tẹ́ ẹ bá tiẹ̀ mọ tẹnikẹ́ni rárá, kẹ́ ẹ má mọ tẹnikẹ́ni. Gumi tí gbogbo ojú ti rí, tí wọ́n rí kedere, tí wọ́n dẹ̀ mọ̀ clearly pé léyìí o, bó ṣe jẹ́ rèé, kí ló dé tí Gumi tó yan fandafanda? Kí ló dé tí Gumi yan fandafanda tó rìn bó ṣe wù ú, tí Nàìjíríà ò dẹ̀ rí kankan ṣe lé lórí? No, it's a question. Was that not enough to prove what I'm telling you, that it is naked truth? Ṣé agbára Gumi ló pọ̀ tó bẹ́ẹ̀?
Tí wọn ò ṣe rí Gumi mú? Ṣé agbára Ali Modu Sheriff ló pọ̀ tó bẹ́ẹ̀ tí wọn ò ṣe rí mú for interrogation? Mo mọ ohun tí mò ń sọ o. Mo dẹ̀ sọ fún yín, àwọn Amẹ́ríkà ti fi ọwọ́ síta, wọ́n ti fi ìwé síta tó ti explain nípa àwọn wọ̀nyí, but yet Nàìjíríà ò lè ṣe kankan. Dà bàbá mi Tinubu ò lè ṣe anything. Ẹ lọ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ tó wá mú mi padà wá sọ̀rọ̀ yìí. Kẹtẹ etí yìí kẹ gbọ́ lẹ́ni tó mú mi padà wá sọ ọ̀rọ̀ yìí, òun ní ìrìn àjò wọn tí mo ń tẹnu mọ́ fún yín ní gbogbo ìgbà. Kí dẹ̀ ní ìrìn àjò tán fẹ́ rìn? Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire. Wọn lọ àlá àwọn ló jogún ẹ̀ fáwọn, àwọn dẹ̀ fẹ́ gbà á. Wọ́n ti ń bọ̀ ọ́. Ìyẹn ló fomijé lójú mi. Wọ́n ti ń bọ̀ ọ́. Wọ́n ti wọ ẹnìkan ní wọ́n ti wọ Kwara, wọn ṣẹ̀ dé Kwara, wọ́n pẹ́tẹ́ ti wà Kwara. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pa ní Kwara, àwọn ilẹ̀ Yorùbá tí wọ́n takú pa wọn ò ní bá caliphate lọ, wọ́n ti attack wọn, wọ́n ti pa ìpakúpa náà pa àwọn èèyàn ọmọ káàárọ̀ oòjíire tó wà ní Kwara. Ìpakúpa ni wọ́n pa wọ́n o. Wọ́n pa wọ́n gidi ní tó bá ti wọ́n á kàn ya wọ ìlú yẹn ní yáà. Tó bá ti wọ bẹ̀, wọ́n bẹ̀ sí ní spray wọn ní fọ́ orí dànù, yìnbọn tún ìfún. Wọ́n ń ṣe yẹn lọ. Wọ́n kúrò ní Kwara, wọ́n ti wọ the northern part of Oyo State. I'm talking of àwọn Ìgbòho, àwọn Kìsì, ìlú kan tún wà, gbogbo ọ̀hún yẹn, wọ́n ti wọ gbogbo bẹ̀. Mo dẹ̀ pẹ̀lú information tó wà lọ́wọ́ wa, any moment from now, wọ́n á wọ Èkìtì State. Ìdí ni wípé wọ́n ti ní àwọn kan, kí lè máa ń pe àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n ti ní àwọn tó ti send ahead, tó ti fún wọn ní information. Àsìkò yẹn tí wọ́n fẹ́ launch ìjà wọn ó ti tó, torí wọ́n ti ready àtijà. Daddy wa dẹ̀ ti tọwọ́ sí wípé kò sí tóun fẹ́ ṣe, kán máa ṣèjọba tí wọn, kóun dẹ̀ máa ṣèjọba tèun. Kán òun gbà kán máa ṣèjọba wọn, òun á máa ṣèjọba títí òun. Wọ́n ti wọlé ó, tẹ́ ẹ̀ bá mọ̀, mọ́ sọ eléyìí fún yín ni. They are coming straight down to Yorùbá land. Ẹ tó bá létí kó gbọ́, má ṣàṣùpìyè, torí àwọn tí wọ́n pa lọ́hùn yẹn, wọ́n expect pé wọ́n ń bọ̀, yọ sí wọn lójijì ni. Wọ́n dẹ̀ fọ́ orí wọn nífọ̀kúfọ̀. Wọ́n yọ sí, ẹ̀gbọ́n mi, wọ́n yọ sí wọn lójijì, wọ́n dẹ̀ bà orí wọn jẹ́ tìbọntìbọn. Wọ́n tú ìfun wọn síta pẹ̀lú ìbọn tó gbóná rírírí. Kí tó wá máa lọ, ẹ̀yin èèyàn mi, ẹ lérò pé àsìkò rèé tí inú wa gbọ́dọ̀ kónú, àsìkò rèé tí ìmọ̀ wa gbọ́dọ̀ jọ, kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn Yorùbá lẹ́nu? Lórí gbogbo eléyìí, òṣèlú lọ́pọ̀lọpọ̀ ń lé o, politics lọ́pọ̀lọpọ̀ ń sáré ẹ o, kán fún mi l'appointment lọ́pọ̀lọpọ̀ ń lé o. Ṣùgbọ́n nǹkan ń bọ̀ o, ẹ̀yin lẹ fúnra o, aké o. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ó máa pariwo ńgbà kan Bó ṣe jẹ́yàn burúkú lọ́dọ̀ àwa kan tó, ọ̀dẹ̀ ẹlẹ́ni ó mà tún sọ òótọ́ tiẹ̀ ńgbà kan. Bó jẹ́ jẹ́ pé bàbá ń fòṣèlú sí tiẹ̀ síbẹ̀, ó mà pariwo síta. Ẹ̀yin àgbààgbà ọmọ ṣe kankan. Sunday Ìgbòho ò mà ṣe máa ké, ò mà ṣe máa pariwo. Níṣẹ́ lẹ́yìn kan dìde ogun sí. Àánú ìran kóòtù ojíire ń ṣe mí, àánú ìran ọmọ Yorùbá ń ṣe mí. Omijé ìbìnújẹ́ wọ́pọ̀ mi torí ìran kóòtù ojíire. Ẹ ti sùn àsùnpìyè, àsùnpara. Mo bá ẹ̀yin governors sọ̀rọ̀, ní kẹ́ ẹ create joint force. Gbogbo ibi tí border wa wà, kẹ́ ẹ jẹ́ kí wọ́n monitor gbogbo ẹ̀ pátápátá. Border ilẹ̀ Yorùbá in the east, Ondo State ni, kán guide ẹ̀, Ìṣùà àti eré abo ni mo pè bẹ́ẹ̀, àwùjá kankan lákòókò lọ́hùn, kán guide gbogbo bẹ̀. Lẹ́kìtì, kán guide gbogbo ibi tí boundary wà, àwọn ibi tí wọ́n ń gbà wọlé nìyẹn. Intentionally ni wọ́n create ilẹ̀ Yorùbá mọ́ North kán lè rí bẹ́ẹ̀ gbà wọlé sáàrin wa ni o. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀, mo tún sọ àṣírí yẹn fún yín lẹ́nìí. Ọ̀rọ̀ Ọ̀fà, Ẹ̀rìnlẹ̀, Kàbà, Ìyàmóye, Pọ́nyàn, Ifẹ̀ Olúkọ̀tún, gbogbo ìlú tí mo ń dárúkọ wọ̀nyí, they were 100% Yorùbá land, ṣùgbọ́n wọ́n gé gbogbo wọn mọ́ north kán bá lè rí àyè wọ àárín yìí ni. Ìdí ni wípé láti Oyin tó jẹ́ boundary Àkókó àti Kogi, láti ibẹ̀ ẹ kàn máa wọ, ṣé Oyin náà ń pè bẹ̀? Sorry, from Oyin yẹn ẹ wọ, ṣé Oyin ni àbí Ìbáramọ̀? Ẹ bá kúrò bẹ́ẹ̀, máa wọ Ìyàmóye. Yorùbá pọ́nbélé ni wọ́n ń sọ ń bẹ̀, Okun land ni Okun. Ṣé ẹ lè léèyàn tó ti bẹ̀ wọ ibi tẹ́lẹ̀ ń gbọ́ èdè wọn lẹ́nu ẹ̀kẹ́ challenge ẹ̀ ni? Tàbẹ́yìn lè wọlé síbẹ̀ kán challenge yín pé kílẹ̀ wá owó ẹ̀ kò lè ṣeé ṣe. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni. Mo ti sọ fún yín nípa Vision 20 kìíní kan tí wọ́n sọ pé àwọn ń ṣe, tí wọ́n ti pinnu ẹ̀ over 40, 50 years ago lórí ọgbọ́n táwọn fẹ́ dá, táwọn fẹ́ gbalẹ̀ Yorùbá. Mo ti ṣe program lé lórí ẹ̀, lọ wò ó, mo ti sọ fún yín. Ara ẹ̀ ni wọ́n ṣe tí wọ́n fi pín Kwara State àti Kogi State, tí wọ́n ṣe pín wọn mọ́ north kó lè jẹ́ bridge fún wọn àti wọlé Yorùbá bó ṣe wù wọ́n. Already, tí wọ́n bá ti wà ní Ọ̀fà, wọ́n ti wà nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá ti wà ní Kàbà, wọ́n ti wà nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá ti wà ní Ẹ̀kìnrìn Àdé, wọ́n ti wà nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn ibi tí mò ń dárúkọ fún yín, Yorùbá land ni, ṣùgbọ́n wọ́n ti gé wọn mọ́ north. Tí wọ́n bá ti sọ̀kalẹ̀ tán débẹ̀, wọ́n ní North Territory làwọn sì wà, North kìíní kan zone ni wọ́n wà. But àwa Yorùbá là á fúnra, àwa Yorùbá là á kíyèsára, àwa Yorùbá lọ̀rọ̀ yóò jọ lójú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n wọ Èkìtì, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n wọ Àkókó. Àánú ṣe mí. Kí ni ìrọ̀ agbára Tinubu ò gbé? Tinubu ò ní agbára ẹ̀. Reality mo sọ fún yín. Agbára tó wà lọ́wọ́ bàbá tó lè lò, Tinubu ready àti lò ó torí bàbá fẹ́ ṣe lẹ́ẹ̀kejì.
Agbára tó wà lọ́wọ́ Tinubu, tó bá ní kó òun lò ó, nǹkan máa dàrú. Òun fúnra ẹ̀ gan ò ní safe. Ìyẹn tó bá jẹ́ pé ó lo agbára yẹn tí ò sá wá sí ilẹ̀ tiẹ̀ ní o pé, "Àwọn èèyàn mi lélẹ́yìí, káwa dẹ̀ tẹ́wọ́ gbà á." Ṣùgbọ́n bàbá ò fẹ́ ṣe yẹn, torí pé kí ni? Bàbá fẹ́ ṣe lẹ́ẹ̀kejì. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀ kó tó padà ṣe next election. Mo tún já fún yín lẹ́ni, mo tún yàn fún yín, mo bẹ̀ fún yín ni. Watch out and see what will happen before the next election. Àwọn kan ti kóra wọn jọ tó ti ready àti sọ pé wọ́n á gba ticket lọ́wọ́ Tinubu by fire by force. Tí Tinubu ò bá ti jẹ́ kán rí ticket yẹn tí ò fẹ́ fi lẹ̀, wàá máa rìn bí eléyìí, wọ́n máa pa ẹ́, wọ́n máa yìnbọn sáwọn èèyàn tí ò dẹ̀ sí ń dá ṣẹlẹ̀. Ìdí ni wípé àwọn tá à ń sọ yìí, àwọn ni wọ́n dominate sójà. Ọmọ Yorùbá kan jọ ga sójà ni kò lẹ́nu, ó lójú àwọn sójà tó lè control. Mo fi Ọlọ́run búra fún yín. Tó bá control àwọn nǹkan tó sọ, wọ́n mọ̀ọ́mọ̀ kàn gbọ́ sí lẹ́nu ni. Just to ṣe ojú ayé gẹ́gẹ́ bí chief of army staff, ó ní ibi tí agbára ẹ̀ dé sí ẹ̀ nínú iṣẹ́ sójà, ó lójú sójà tó lè control. Àwọn kan ti ya wèrè sínú sójà tó jẹ́ pé they are 100% Boko Haram member. Wọn ò bí ọ̀gá sójà wa lọ́wọ́lọ́wọ́ yìí, wọn ò bí dáa kó lọ tó lóun pàṣẹ fún wọn. The power that be. Mo lè ṣe rí tẹ́ ẹ̀ ṣe rí pàtì kankan pọ́mọ Yorùbá ní chief of army staff, ọmọ Yorùbá jẹ́ president, ọmọ Yorùbá tó jẹ́ chief of army staff, àti ẹ̀rí ẹni feeling sí ẹ̀. Nínú iṣẹ́ ọlọ́pàá, many, I repeat, many lọ́mọ àwọn aráabí tán wà ní iṣẹ́ ọlọ́pàá yìí, tó jẹ́ pé àwọn ni wọ́n ń pàṣẹ. Ìwọ tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá tó jó lórí àwọn ọlọ́pàá pátápátá, ò lẹ́nu. Ara àwọn ibi tí wàhálà ti ṣẹlẹ̀ ni mo ń sọ fún yín yìí o. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o, tó fi jẹ́ pé ẹ̀rọ wọn bá ṣe bọ́mọ wa lọ̀gá ọlọ́pàá, ṣe bọ́mọ wa lọ̀gá sójà, ṣe bọ́mọ wa lọ̀gá custom, àdẹ̀dẹ̀ ní ipa àtàrí kankan. Èyí tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. Àwọn aráabí ló dominate, àwọn ló pọ̀ jù ń bẹ̀, àwọn ló ní agbára Nigerian police, àwọn ló ní agbára Nigerian army, àwọn ló ní agbára Nigerian custom. Wọ́n mọ tí wọ́n ń ṣe. Tinubu, kò sí nǹkan tí Tinubu lè ṣe. Tí Tinubu lè ṣe, tó bá ní kó òun ṣe é, adogun, á dá wàhálà lẹ̀, á di pé kọ́lọ́yàn gbọ́yàn ẹ̀, kọ́lọ́múdọ́mú yá ẹ̀ gbé. Bàbá wa ò dẹ̀ ready torí pé ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì. Mo mọ tí mò ń sọ o, mẹ́ẹ̀ṣì dẹ̀ǹpẹ̀ o. I am telling you the fact and naked truth. Finally, kí n tó máa wá lọ o, ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ẹnìkan béèrè, ó ní, "Ọmọlúkà, lórí gbogbo ohun tó sọ, kí ni solution?" Solution wà lọ́wọ́ ẹ, ó dẹ̀ wà lọ́wọ́ mi. Mo ti sọ ṣáájú, I don't hate Tinubu. As a matter of fact, I love him more than most people tí wọ́n pariwo, "Ah, bàbá, ṣé bàbá kẹ̀, bàbá Tinubu on your mandate." Irọ́ ni gbogbo yín ń pa. Ẹ̀ like ẹ̀ tó mi ní tẹ́ ẹ fẹ́ jẹ lẹ̀ wá. Èmi love ẹ̀ naturally torí mo rí nǹkan tó jẹ́ kí n love ẹ̀, mo rí lára ẹ̀. Kò dẹ̀ sí tí mò ń wá lọ́wọ́ ẹ̀. Mi wá appointment, Appointment tí Yorùbá Nation ti gbélé mi lọ́wọ́ ẹ ti tọ́mọlúwàbí mi. Mi ò wá appointment, mi ò dẹ̀ contest fún anything. Mo dẹ̀ ń sọ fún yín, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń pariwo òkè òkè òkè, ẹ jẹ́ ká jọ ja ìjà yìí kí ìran káàárọ̀ oòjíire ká dá dúró. Tó o bá fẹ́ sin ilẹ̀ bàbá ẹ, wá contest nínú Yorùbá Nation. Ẹ jẹ́ ká gbà á, kẹ́ ẹ wá contest níbẹ̀. Ìtẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn, kẹ́ ẹ wá ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ kì í ṣe èèyàn burúkú, ṣùgbọ́n torí pé ẹ contest nínú Nàìjíríà, ẹ di èèyàn burúkú. Nàìjíríà ti wọ ayé yín, ó dẹ̀ yí yín padà, ó sọ yín dẹni ibi. You are not a liar, but immediately you join Nigerian politics, you become a liar. You are not a murderer. Immediately you join Nigerian politics, you become a murderer. You are not a thief. Immediately you join Nigerian politics, you become a armed robber. Not just thieves. Ibi tẹ́ ti fẹ́ lọ contest, tẹ́ ti fẹ́ dípò mú, tó dẹ̀ ń ba ayé yín jẹ́, tó ń ba ìṣe yín jẹ́, tó ń ba ọ̀nà yín jẹ́, kí ló dé tẹ́ kúkú yíjú kúrò bẹ́ẹ̀, kẹ́ ẹ wá sí àwọn bàbá yín, kẹ́ ẹ sí ilẹ̀ yìí, kẹ́ ẹ tún ilẹ̀ káàárọ̀ oòjíire, kẹ́ ẹ jẹ́ ká tún ṣe di àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa tó ń bọ̀ lọ́la kán lè sọ dáadáa nípa yín. Àwọn bàbá wa àná, èpè là ń gbé wọn ṣẹ́, torí àwọn ni ò ja ìjà yìí fún wa. Wọn ló ti yẹ kó jà, àwọn ni ò jà fún wa, èpè là ń ṣẹ́ fún wọn sí. Sọ fún mi, nínú gbogbo àwọn àgbààgbà Yorùbá, ta ni ẹ lè fi yangàn pé olóore Yorùbá lélẹ́yìí? Awólọ́wọ̀ nìkan lè dárúkọ. Gbogbo àwọn tó kù pápátá, kò sí kankan nínú wọn tẹ́ ẹ lè sọ pé lè jà fún wa. No, Awólọ́wọ̀ nìkan là ń dárúkọ. Mo dẹ̀ mọ̀ pé lọ́run níbi táwólọ́wọ̀ wà, a máa sun ẹkún, ẹkún ẹ̀ ò ní stop. Kí ló fa ẹkún Awólọ́wọ̀? Ẹkún pé òun ò jẹ́ kí Yorùbá dá dúró. Ẹkún yẹn l'Awólọ́wọ̀ máa máa sun lọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ń sun gidi ni. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, bó bá dénú ẹ̀ á dodindi o. Mo tún ti sọ eléyìí fún yín ná. Solution ó ní pé kí Yorùbá dúró lọ́tọ̀, ìran káàárọ̀ oòjíire ká dúró tiwa lọ́tọ̀, káwọn dẹ̀ dúró tiwọn. Tá a bá jẹ́ orílẹ̀-èdè, ìbáwo wọn kán máa fojoojúmọ́ para wọn lọ́hùn, wọn ò lè cross wá sórílẹ̀-èdè wa o. Bọ́n ṣe ń pa ijú méje tó yẹn, wọn ò lè cross wọ Niger, wọn ò lè cross wọ Chad, torí orílẹ̀-èdè ọ̀tọ̀ ni. Orílẹ̀-èdè ọ̀tọ̀ ní Niger, orílẹ̀-èdè ọ̀tọ̀ ní Chad. Tán bá gbìyànjú ẹ̀ tán wọ bẹ̀, country yẹn á ṣe kí ni? Agbèsè á take action. Ẹ ti gbọ́ dáadáa rí nínú news nígbà tí wọ́n fẹ́ ṣe afẹ́lẹ́fẹ́lẹ́ wọ orílẹ̀-èdè yẹn, president Chad ó dìde, ó bounce lù wọ́n lórí, ó pa wọ́n lọ ní rẹpẹtẹ ni wọ́n sá, torí pé kí ni? Orílẹ̀-èdè ọ̀tọ̀ ni. Táwa náà bá dúró on our own, wọn ò lè wọ ilẹ̀ wa o, torí pé kí ni? Orílẹ̀-èdè ọ̀tọ̀ ni. Ọlọ́run dẹ̀ ti fi omi, ó ti fi pín wa. That river is our boundary. Ọlọ́run ti ṣètò ẹ̀ síbẹ̀. Àwa la kọ̀ tá a tẹ̀lé. Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù, mo sọ eléyìí, mo dúró náà o. Ẹ ronú yín láròjinlẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ gbangba bíi tèmi, ẹ ronú yín. Níbo la ń lọ? Ibo la ti ń bọ̀? Ibo la dé? It's left for you.